Koiki Media, iléeṣẹ́ kan lára iléeṣẹ́ tó pọ̀ tó ń jàjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Mo wá kí gbogbo wa pé a mà tún káàbọ̀. A dẹ̀ kó palẹ̀mọ́ ọdún lọ́tùn lósì. Ọlọ́run á jẹ́ kó ọdún bá wa ní ayé. 2025 is getting closer and a dẹ̀ ń dúpẹ́ pé ìwọ̀nba díẹ̀ tó kù ọdún máa fi tán. Ọlọ́run jọ nínú ọlẹ́ kó má jẹ́ ká bọ́dún lọ, kí Boko Haram kó má attack wa, kí Boko Haram má rí wa, kó má rí wa pa, kó dẹ̀ má jí wa gbé. Gbogbo àwọn tó jí gbé náà tó wà nínú wàhálà, kọ́lọ́run jọ kó nínú ọlẹ́ kó tú wọn sílẹ̀, torí ẹni tí Fúlàní bá jí gbé, òun ló máa lè ròyìn. Ẹni tó jí gbé ò lè ròyìn. Ẹni tó jí gbé, òun ló máa lè ròyìn ìtójú ẹ̀ bá rí nígbà tó bá jí gbé. But ìwọ tó jí gbé ò lè understand the plight and the pain of people. Ó easy fún yín kẹ́ máa sọ pé ká wà nínú country tí kò sí, tó sábò, tó dẹ̀ sí ìwòsàn, tó sí welfare system that works for mẹ̀kúnnù, and that's why táwa ṣe ń jáde ní gbogbo ìgbà. But ìjáde wa kò ń ṣe fún eré, ó wà fún awareness ni. Ẹni tí ó bá mọ̀ tá à ń jà fún, torí ẹlòmíì ò mọ̀ tá à ń jà fún. It's coming, okay? Ẹlòmíì ò mọ̀ the purpose of tá à ń jà fún. Mo kí brother mi Fátókì, ẹ káàárọ̀. Ìyàwó àtọmọ ń kọ́ mbẹ̀, ẹ̀dẹ̀ kó àdúró ti ìròyìn. Akí bàbá wa Alànà Professor Akíntóyè, mo kí wọn dáadáa. Mo kí wọn pé kọ́lọ́n kó jọ kó bá wa di bàbá yẹn mú, kí Ọlọ́run bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá wa Professor Akíntóyè. Ẹ bá ń ṣàmì kí bàbá wa. Happy New Year in advance, Ọmọbọ́lájí. Ẹ kí n máa ṣe breakfast àwọn ọmọ mi ni o, but a ní ká sáré set up, ká máa fi òkò kan pẹyẹ méjì, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ọmọ Yorùbá ṣe máa ń sọ. Bàbá mi Adéyẹmí, mo kí yín. Wọ́n ní kò sí ìjọba, àmọ́ in tó dá sí yẹn, in tó kàn ni. Ta ló ń pè bẹ́ẹ̀? Ìyẹn ló ń pè ní ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, the oracle of our time. Kọ́lọ́n kó jọ kó jẹ́ ká rí bàbá pẹ́. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn bodies tí